Ìdùnnú ńlá ló jẹ́ fún mi pé ìdìtẹ̀gbàjọba wáyé ní orílẹ̀-èdè Gabon – Fáyọ̀ṣe. Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀rí ní inú òun dùn púpọ̀ pẹ̀lú bí ìdìtẹ̀gbàjọba ṣe wáyé lórílẹ̀-èdè Gabon. Fáyọ̀ṣe jẹ́ kí èyí di mímọ̀ lásìkò tó ń bá iléeṣẹ́ tẹlifíṣàn Channels sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá. Ó ní òun kò ṣe àtìlẹ́yìn fún pé kí ológun gba ìjọba, ṣùgbọ́n òun ò gbàgbọ́ pé bí nǹkan ṣe ń lọ ní ilẹ̀ Áfíríkà ló fa nǹkan tó wáyé yìí. Inú mi dùn pẹ̀lú nǹkan tó wáyé ní Gabon, n kò nífẹ̀ẹ́ sí pé kí ológun dá sí òṣèlú. Lọ́jọ́rùú ọ̀sẹ̀ tó kọjá ní àwọn ológun ní orílẹ̀-èdè Gabon gba ìjọba lọ́wọ́ Ààrẹ Ali Bongo, ẹni tó ti jẹ́ ààrẹ fún ọdún 11, lẹ́yìn tí wọ́n kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó borí nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ Sátidé, ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún 2023. Fáyọ̀ṣe wàá jẹ́ kó di mímọ̀ pé irúfẹ́ ìdìtẹ̀gbàjọba yìí kò lè wáyé lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè náà. Ẹ rántí pé báyìí ní Nàìjíríà, a mọ̀ pé lẹ́yìn ọdún 4 ètò ìdìbò yóò wáyé. Nàìjíríà ti kúrò ní ẹgbẹ́ òṣèlú kan tí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òṣèlú ń ṣe. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè níbi tí ọkùnrin kan ti lo 30 ọdún, 20 ọdún, 40 ọdún, wọ́n gbọ́dọ̀ lé e kúrò níbẹ̀. Nítorí èyí ni mo fi ní ó yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọdúnladé Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.